Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíọgbọ̀n olùfẹ́ ta lọ́rùn káàkiri àgbáyé pátá. Ipò tẹ̀ fi wò ní fọ́ ètò ẹgbọ́n ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán àwọn ọmọ OPC kan ni mo kó wá. Mo sì fẹ́ pé Ìbà Gani Adams sí àkíyèsí lórí àwọn fọ́nrán àwọn ọmọ OPC yìí, torí wípé ibi tẹ́ni méjì bá ti jà, koríko bẹ̀ ni ó jìyà. Nǹkan táyé pé tòótọ́ Ìbà Gani Adams wọn ò ní nǹkan kan nú sí olóyè Sunday Igboho, táyé pé bílẹ̀ káàrọ̀ òjìrè bí ó ṣe tò, bí ó ṣe tùbà, bí ó ti ṣe ní gbogbo wa ń bá kiri. Mo rò pé ó yẹ kí ààrẹ Ìbà Gani Adams, ààrẹ Káyọ̀dé Ọ̀nà Kakanfò, mo rò pé ẹkún ti dá àwọn ọmọ OPC yìí lẹ́kùn, torí iṣẹ́ mọ̀ pé OPC ẹgbẹ́ lẹ́yìn bọ́mọ yín kan bá sọ̀rọ̀, yóò ní zone tó ti wá, wọ́n sì máa darúkọ ara wọn. Ẹgbẹ́ lẹ́yìn, ẹ lè sọ fáwọn olódi wọn pé gbogbo àwọn ọmọ tí ń sọ̀rọ̀ yìí, ẹ fẹ́ gbọ́ pẹ́kẹ́ mọ́, tí wọ́n sì ní sọ̀rọ̀ mọ́. Tọ̀tí arábìnrin nìkan tó sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, àwọn tí wọ́n kàn nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho níta olóyè Sunday Igboho mọ̀ rí. Irú ọmọ tó sọ̀rọ̀ láti Ọ̀wọ̀ tó sọ pé ààrẹ Gani Adams wípé wọ́n ṣe bí obìnrin, irú ọmọ ní ìsìnbáyìí, ó kàn nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho ní kẹ́bí olóyè Sunday Igboho mọ̀. So ó nira fún àti sọ pé káwọn tó ń sọ̀rọ̀ against Ìbà Gani Adams, ó ní àsọ fún wọn, ó nira fún olóyè Sunday Igboho àti sọ fún wọn pé kí wọ́n má sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n ó rọrùn fún Gani Adams láti sọ fáwọn ọmọ wọn tó jẹ́ àwọn ọmọ OPC pé ẹ fẹ́ gbọ́n kankan lẹ́nu kankan nu wọn mọ́. Bí ogun sì wá ń jáde sọ̀rọ̀ yìí, yóò wá dàbí ẹni pé àbá rẹ̀ gan lóní wọn mọ́ jáde sọ̀rọ̀ ni láti tàbùkù lóyè Sunday Igboho. Ẹ jẹ́ sáré gbọ́ fọ́nrán yẹn léyìí. Fọ́nrán oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo kó wá tó já àwọn ọmọ OPC. Táyé pé tẹ̀sí ń ṣe yìí kò tí ilẹ̀ Yorùbá síwájú. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá lẹ jẹ. Gbogbo táwọn ọmọ yín ń ṣe yìí kò tí ilẹ̀ Yorùbá síwájú, bí ó ṣe pé àtúnwọ̀n tàkọ́ta ni. Ẹja gbọ́n tán wí.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ tèmi ni Morufatu Sulaimon, Iron Lady OPC fún Ọ̀ṣun State. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ó jẹ́ ọmọ ọkọ tí kì í ṣọmọ àlè, torí kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá la jẹ́ ọmọ ọkọ. Ọmọ àlè máa ń wà nínú ọmọ ọkọ nígbà míì. Ẹ lórí awuyewuye tí ń lọ, ẹ mọ̀ pé ẹ̀dá ò ní wà kó mọ́ àárí ẹni tí ó jáde tí ó sọ pé ní báyìí ni òun tó. Àwọn abẹ́yẹ̀ ọ̀bá tí ìdókòó bàbá ẹlòmíì rí ló sọ pé kò sóko tó tó ti bàbá òun. Àwọn tó ń gbé Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́ bàbá, àwọn tó ń gbé fíwé Sunday Igboho, wọ́n ponú ni, wọ́n ya fọ́ọ̀fù gbòmù ẹ̀dá. Ọmọ àlè Yorùbá sì làwọn, torí pé ojú wọn ò fọ́. Ẹ rí i pé fúngbà kan rí.
Ṣé ń gbọ́? Ó láwọn tó ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò fún Sunday Igboho, ó ní wọ́n ponú ni, tí àyè pé wọ́n ponú tán jọ́ máa lẹ Yorùbá, kò yẹ kí wọ́n fi ríra wọn. Wọ́n ní yóò burú fún bàbá kó tó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Tí tó wá sì lójúṣe kan tó yẹ kéèyàn ó ṣe, téèyàn ò bá ṣe, Ọlọ́run ó gbọ́ lómi ìdìde láti ṣe ojúṣe náà. Kì í ṣe dandan ni kó jẹ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ni ó ṣe nǹkan. Ẹ̀yin OPC tẹ́ jẹ́ gúrùpù náà, ẹ̀yin OPC ẹ pọ̀, gbogbo ètò ààbò yìí ẹ̀yin náà lè kóra yín jọ kẹ́yìn náà mọ̀ wọgbó. Ó wá sọ pé àwọn tó ń gbé Sunday Igboho, olóyè Sunday Igboho láyé Ọ̀nà Kakanfò lórí pọ́ ọmọ àlè Yorùbá ni wọ́n. Nígbà tó ń jẹ́ àwọn ọmọ Yorùbá kó tó lóyè Sunday Igboho wọnú igbó lọ́gbà ọmọ Yorùbá tán kó lẹ̀, táwọn èèyàn sì kún wọn lẹ́yìn, táwọn sọpọ́ọ̀tì wọn. Àti ṣé àwa yẹn ló máa lè ní, àbí ìwọ obìnrin tó ń sọ̀rọ̀ ètò ojú OPC tó sì ń jẹ́ àwọn èèyàn kó ládùúgbò rẹ, lágbègbè rẹ, tó ò ṣe kankan? Ṣé àwọn olóyè Sunday Igboho tán káwọn ọmọ sòdí tí wọ́n wá bí wọ́n ṣe nípa wá mú láwọn lọ́mọ àlè Yorùbá ni, àbẹ́yìn tẹ́ ẹ jókòó tẹ́ ẹ̀ ṣe kankan lọ́mọ àlè Yorùbá? Meanwhile, ẹnìyẹn kan wà kọ́ǹpìà olóyè Sunday Igboho àtàrẹ. Àwọn èèyàn ló ń rò ó wípé ó dàbẹ̀ ni pé ojúṣe ààrẹ olóyè Sunday Igboho ń gbà ṣe yìí. Mo fi sọ pé tó bá lójú kan ṣe tẹ́yẹ kéèyàn ó ṣe, téèyàn ò bá ṣojúṣe yẹn, Ọlọ́run gbẹ lómi dìde tó lè ṣe, torí pé náà Yorùbá, Olódùmarè nífẹ̀ẹ́ wa gan. Táwa ẹni tó wá ń ṣe tí wá tọ́ka mọ́ bú lórí mídíà ni, àbọ̀ tọ́ka mọ́ sípè fún, àbí tọ́ka mọ́ pẹ̀lú ọmọ àlè. Tẹ́yìn náà bá para darapọ̀ mọ́rú ẹkùn Bẹ́ẹ̀ bá jọ ṣe tá a fapá kún tán yóò tó wa ni. Ṣebí kó láwọn ti jí wa gbé, kó mo ti pa ọmọ nìyẹn làwọn afẹ́. Tẹ́ ẹ̀ bá wá lè kún wọn tó yẹ kẹ́ mọ́ tẹ́ fẹ́nu tàbùkù wọn. Ọmọ sílẹ̀ yín náà ń bí òun kò dùn mí gbé àwọn òbí ọmọ yín rí. Tẹ́ ẹ̀ ṣàyà ti pọ́n lábí bíi ké màálù.
Báyà bíi 2020, wọ́ọ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n invite ọmọ Oòduà People Congress ọjọ́ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́, tí wọ́n dẹ̀ invite Sunday Igboho tán wì, wọ́n jọ mú wa sí prison gbà yẹn náà ni ní Ọ̀yọ́. Abẹ́yàwó yẹn tí ní òkú ń gbàgbọ́n lọ́wọ́ rẹ̀ ń da fẹ́fẹ́ kó lóye tí ò da fẹ́fẹ́ ńgbà náà kó káwọn ọmọ rẹ̀ jáde, torí wọ́n waste àwọn ọmọ rẹ̀ tó pọ̀ jù. Àwa dẹ̀ lè sọ nígbà yí Arẹ́gbẹ́ nígbà yẹn. So àwọn tó ń sọ̀rọ̀, wọ́n ń ja ẹnu ni.
Ó dájúdájú, ìwọ náà ti mọ̀ pé olóyè Sunday Igboho wọ́n ń ṣiṣẹ́. Oníwọ̀ kan ṣẹlẹ̀ nígbà kan wípé wọ́n waste àwọn ọmọ olóyè Sunday Igboho tó pọ̀ jù. Dájúdájú, olóyè Sunday Igboho kò sẹ́ mọ́ jagun, kò sẹ́ mọ́ ṣiṣẹ́ yẹn. Sírú ẹni yẹn wá ló yẹ kó wá tàwa máa fẹnu pẹ̀gàn? Sírú ẹni yẹn ló yẹ kó wá tà wá máa fẹnu ṣáátá? Dájúdájú, olóyè Sunday Igboho ti ń kojú o, wọ́n ti fi ojú winá ogun yìí tipẹ́tipẹ́ tí wọ́n ti ń pa wọ́n lọ́mọ. Àṣé wọn ti ẹsẹ̀ mọ́ pa wọ́n lọ́mọ, àṣé ìtawà rí inú ìjọ tí wọ́n lọ bá wọn nulẹ̀ láwàrí. Sẹ́rú ẹni yìí láwa ló yẹ ká ẹ mọ́ fẹnu ṣáátá? Ẹni wọ́ọ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn, àwọn ọmọ OPC wà ń bẹ̀, àwọn ọmọ olóyè Sunday Igboho wà ń bẹ̀, wọ́n jọ mú yín ni, wọ́n jọ pa yín lọ́mọ ni. Ṣé ní ṣé ńgbà tí wọ́n ilé wa ṣẹlẹ̀ tó wáyé kẹ́yìn ò kárí wọnú ni, kẹ́ kó ajẹ́ pé tí wọ́n tún gbìyànjú tí tún lọ sójú ogun ló yẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ sí.
Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀hún tí iṣẹ́ tí wọn ò bá bẹ̀yàn tìyà tì ní máa ń rìn. Ẹ rí i pé ààrẹ ti jà fúnlẹ̀ Yorùbá tó ti pọ̀jù, tó ti àìmọye ogun tó ti jà. Ṣèbí lórí pé ń jagun fúnlẹ̀ Yorùbá ni wọ́n fi lọ jù sájà lẹ̀ lọ́jọ́ sí. Ọmọ Yorùbá náà ló jù sájà lẹ̀. So èyí tó dẹ̀ ń ṣẹlẹ̀ kò sọ pé òun ò sídìí ogun. Wọ́n ti fi jà Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ti pọ̀ mélòó lẹ́mí ẹ̀gùn tẹ́lẹ̀, ẹ̀mí yóò sì gùn.
Ẹ oníṣẹ́ tó wà bẹ́yàn tó ń tìyà níjọ rìn, ó wá sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n ti jagun fúnlẹ̀ Yorùbá rí, àmọ́ wọ́n ti jà fúnlẹ̀ Yorùbá rí. Àmọ́ olóyè Sunday Igboho náà, àwọn náà sẹ̀ mọ́ jà fúnlẹ̀ Yorùbá. Ọlọ́run sì ní pé kankan wọn ni wọ́n ń pa. Àsìkò tẹ́tù wa mọ́ jà fúnlẹ̀ Yorùbá náà lọ lélẹ̀ tó ẹ̀yin ẹ̀ mọ́ mọ́ jà sí àìmọ́ mọ́ jàgbọ́n ní èsì lọ́bẹ̀ mọ́. Ní tó fa ìkórìíra yìí ò kò yé mi. Nígbà tẹ́nìkan ṣe nǹkan tẹ́nìkan ò sì lè ṣe, nígbà tó sì lè ṣe, ò nílò ẹ wà nílò kẹ́ ẹ mọ́ jáde kẹ́ ẹ mọ́ bú àwọn èèyàn. Ó lè fi ń pààrẹ àwọn ọmọ yìí. Ẹgbẹ́ nìyí, ẹ lè pa àwọn olórí wọn pé káwọn ọmọ ẹ fẹ́ kí wọ́n sọ̀rọ̀ mọ́ fàlàáfíà láti jọba. Tápẹ́ ní bá sì ní nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin náà ẹ gbé jáde, ẹ ṣe kẹ́kẹ́ sẹ́tù wọn abẹ́yẹn tó ń tìyà níjọ́ rìn. Ẹ kúlẹ̀ kúlẹ̀ ayé lópìsì ẹ wà ń bẹ̀ oníṣẹ́ tí wọn ò bẹ̀yìn ìkíni sẹ́ kí wàá lópìsì ṣe ṣé kẹ́kẹ́ mọ́ fi dóbò kí àdúgbò ni, kẹ́ mọ́ fi má sọ kí, kẹ́ mọ́ fi sẹgbẹ́ ìyà kí, ṣé ń tẹ́ kó wà fún nìyẹn.
Ẹ tó bá ní kẹ́mi ọmọgùn yọ kàn dúkú ni. Ó ti lọ pé gbogbo àwọn ọba ní South West wípé ẹ̀yin gómìnà ẹ̀ sáìn fóun, ẹlẹ́yin lè gbéṣẹ́ fún ẹ fóun lóṣù 6 káwọn ò báyọ̀ lọ́mọgun àbí ọ̀lọ́mọgun, èrò yàtọ̀ sí èèyàn.
Ṣe gbọ́ àwọn ọ̀rọ̀ kó àtẹ̀bọ̀ sọ tí wọ́n rún yàn nú. Ó ní ààrẹ pé gbogbo àwọn ọmọ, gbogbo àwọn gómìnà, gbogbo àwọn ọba, wípé kí wọ́n sáìn fóun kó o máa lọ. Àwọn ọ̀rọ̀ yóò bá láàka yìí mu. Ìjọba Nàìjíríà tó ní army, tó ní navy, tó ní air force, tó ní civil defence, tó lọ́lọ́pàá, tó ní sójà, tó lámọ̀tẹ́kùn, yóò wà ní kí gbogbo àwọn èèyàn jókòó. Ó yá ààrẹ, ẹ̀yin, ó yá, ẹ̀yin ní ẹ jíjẹ ìbọn olúwa lọ́wọ́ ẹ̀yin OPC. Ṣé bàbá yín wà? Ṣé ìbọn tó wà lọ́wọ́, ṣé ìbọn lọ́wọ́ yín? Ṣé ìbọn tó wà lọ́wọ́ àwọn sójà sùn wà lọ́wọ́ yín ni? Ṣé ẹ mọ̀ pé gbogbo kí ni division of labour ni? Ẹ̀yin OPC, ẹ wà láyé ara yín, ẹ protect ìlú. Sójà àwọn náà division protect, ọlọ́pàá ṣe tiẹ̀, ó kálukú gbúdọ̀ ṣe tiẹ̀, ó kálukú gbúdọ̀ play role ẹ̀ ni, ó kálukú play role ẹ̀ ni. Ah ah. Nígbà tí bandit fẹ́ wá kó àwọn ọmọ, ṣé wọ́n ń polá ń pèjọba? Àwọn lọ sọ fún sójà pàrọ̀ fẹ́ lọ kó àwọn ọmọ kan tó kó wọn. Tẹ́gbọ̀n táwọn bá fẹ́ rescue àwọn ọmọ wa, àwọn sàrẹ́ sọ lọ́mọ pèjọba. Nígbà bandit fẹ́ wá tó bá bọ́ọ̀sì wa mọ́lé, tó bá fẹ́ ají wa gbé, sọ lọ sọ fún ìjọba? Ó sọ pé gbà tá a bá fẹ́ wá lọ jà, táwọn lọ gbà àwọn èèyàn wá lè á sọ pé ìjọba ní wà fáwọn aláṣẹ. Ẹni tó fẹ́ gbé sùnmọ̀mí tí yóò sọ fún ìjọba, ìjọba wà tún so low. Ìgbé ẹ̀yin sójà àti ẹ̀gbá, ẹ̀yin sójà ẹ̀ léṣe, ọlọ́pàá ẹ̀ léṣe, civil defence ẹ̀ léṣe, ta ló tún kù? Air force ẹ̀ léṣe, Navy ẹ̀ léṣe.
Navy.
Ààrẹ, ẹ̀ka àwọn ọmọ yín bòde. Ààrẹ, ẹ̀ka àwọn ọmọ yín bòde, ẹ̀yin ẹ lè ṣe. Ẹ̀yin náà kóra yín, ẹ bọ̀ nù gbó. Nígbà tí a bọ̀ nù gbó tí a máa bandits ìyẹlẹ ó láyé proof ìjọba ni wọ́n fi mọ̀ pé ẹ̀yin náà ẹ̀ ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Ipò tẹ́ ẹ wá, ipò ògùn ni. Nítorí kó OPC wà ní pé wọ́n mọ̀ pé ẹ̀yin lóògùn, ẹ̀yin láwọn agbára táwọn sójà lè mọ̀ ní, táwọn ọlọ́pàá lè mọ̀ ní, táwọn civil defence lè mọ̀ ní, táwọn àmọ̀tẹ́kùn, táwọn air force gbogbo wọn lè mọ̀ ní, táwọn navy lè mọ̀ ní. Wọ́n mọ̀ pé ẹ̀yin lè lágbára yẹn. So ẹ̀yin fúnra yín lẹ́ẹ̀pùfù agbára tẹ níyẹn, lẹ́yìn náà bọ̀ sínú igbó. Nígbà Sunday Igboho fẹ́ proof agbára tiẹ̀, ó ká àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó bọ́ sínú igbó, ó sì Olódùmarè sì ń fún ṣe. Nítorí ká mọ kàkà mọ rí ẹ̀, ká mọ praise ẹ̀ nìyẹn, ká mọ gbé ṣùgbàdà ǹdẹ̀ fún olóyè Sunday Igboho nìyẹn. Tí olóyè Sunday Igboho sọ wá dúró di àṣẹ ìjọba kó tó lọ rescue àwọn èèyàn rẹ̀, káàtà náà ti fún olóyè Sunday Igboho nílùú Ẹ̀kọ́ nísìn. Nígbà tí wọ́n lọ, tí wọ́n jí wọn gé ní gbọ̀ngàn gbà yẹn, tán lọ gba ẹ, tí wọ́n lọ sí ibi tí Dr. Abọ́rọ̀dé yẹn, ṣèjọba ti fún wọn láṣẹ ni? Àwọn náà prove ara wọn pé àwa ní kinní yìí, kinní yìí wà nílẹ̀, ẹ̀já lọ, á gba àwọn èèyàn wọn jáde. Àwọn tó tún gbà jáde lẹ́nu ijọ́ mẹ́ta yìí kọ́, wọ́n sì lọ́mọ bá jọba pé wọ́n já àwọn èèyàn mi gbé gángan o, ìjọba fún mi láṣẹ o. Sáwọn tó fẹ́ wá jí wọn gbé, sáwọn gbàjọsọ lọ́wọ́ ìjọba. Ìkankan náà lẹ́mọ̀ náà nu mọ́ ogun àti 90s náà lẹ́mọ̀ náà nu mọ́. Tí a fẹ́ sọ̀rọ̀ ẹ, àti jagun rí, àti jagun rí, ṣé òun ló ní ẹ̀wọ̀n jagun mọ́?
Èrò ó yàtọ̀ sí èèyàn, èèyàn ó yàtọ̀ sí èrò.
Ẹ ṣé gan, ìyá wa.
Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́mọ o, tó bá jẹ́ tìyàn ni.
Ẹ ṣé, àdúpẹ́.
Tó bá tún ní ìdí another country ní ìpín wọn tó fẹ́ jagun, ọmọ tó wà bẹ́ẹ̀ yàtọ̀ sí ti Nàìjíríà.
Ẹ ṣé.
So kì í ṣe ẹ̀ńtẹ̀yàn lè wọn ò lè fi wéra wọn.
Ẹ ṣé, àdúpẹ́.
Ṣùgbọ́n ẹ̀yìn àwọn
Ṣé ń gbọ́? Ààrẹ Ọ̀nà Kakanfò náà mọ́ o, tó dàtọ̀ tá nílò èèyàn látàwọn ọ̀dà country, wọ́n tún jọ ẹ̀yìn ẹ. Tẹ́ ẹ bá lọ́mọ, ẹnu kọ́lẹ́ fi ṣe ẹnu ò wá bàálù. Ṣé ń gbọ́? Ẹnu ò tí mọ́tò láti bí síbẹ̀ o, téèyàn bá lépo ọkọ̀ ò ní rìn. Ṣé ń gbọ́? Tá níyàn ẹ̀yìn ẹ̀kú yẹn bóde. Sunday Igboho ti mú gbó gàngán, ẹ̀yin náà mú gbó Ìlọrin, àbí ẹ mú gbó tọ̀yọ́, ẹ̀yin náà wá gbó kan mú, àbí táyì náà bá ń ṣiṣẹ́ káyì náà mọ fi kẹ́ mọ fi síta káyé mọ rí. Ayé ní ó sọ pé ẹ ṣiṣẹ́, kì í sẹ́yìn lẹ́yìn jáde lẹ́mọ̀ sọ fún wa pé ẹ ṣiṣẹ́.
Yorùbá náà mọ̀, wọ́n mọ̀. Ẹ sáré bàbá Sunday tó ní òun ní oníwèé ìwé ẹ̀kọ́ àbí kí ni ó pera rẹ̀, wọ́n ń tì ní kọ́mọ́ wàjẹ́ kan tí òun láti pa, kọ́mọ́ jẹ́ kan tí òun láti pa rárá, torí àti pa tí ò forí balẹ̀ fọ́ lórí ni ló jẹ́ kí wọ́n mú sáwọn kan ṣẹ̀ṣẹ̀. Bàbá tó wà yìí lọ ní kọ́mọ bọ̀ ní Nàìjíríà padà, ó ṣe kókó kọ́ńtì ìyà tó jẹ.
Ẹ ṣé.
Ó má tira rẹ̀ láti pa.
Àdúpẹ́, ìyá
Òun àti bàbá tíá wọn ò sí nínú sàwáwú o. Èyí táwọn alájáde yìí, ọmọ wèrè slender tí wọ́n ní ó bòde tó náà ń jábọ́, ọmọ tó yẹ pé nígbà tí wọ́n mú, tí wọ́n nà, tí wọ́n jáwọ́ lé àwọn tá a dáwó fún ni pé kọ́ máa kó travel kó Nàìjíríà. Nígbà ó sì débẹ̀ níta ni ó lọ ṣe àti sọ́jọ́ èèyàn mímọ̀ ni ajá ní bá wèrè sùn, ọwọ́ sẹnu sọtí bí ẹni doyún mu ohun àti Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n wà nínú ẹgbẹ́. Kọ́mọ kú ẹ̀wẹ́ ẹ̀wẹ́ o, kọ́mọ kú kú òjijì.
Ẹ ṣé, máa dúpẹ́.
Ojú ọ̀nà pa.
Sẹ́yìn ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, sẹ́yìn gbá ọmọ yín máa gbogbo ọ̀rọ̀ tí wọ́n olóyè Sunday Igboho fi mọ́ sọ̀rọ̀ sí gbogbo ìgbà, ẹnu ni ààrẹ ló lè ṣe, ààrẹ ló lè ṣe. Gbogbo fídíò tó ń ṣe yìí, ó ń tàbùkù ipò ààrẹ gan, ó ń tàbùkù àga ààrẹ òun gan. Ẹnìyẹn kò sọ fẹ́nìkan kẹ́nìyàn kò lọ jagun. Bó bá wùyàn kéèyàn lọ jagun, tá wùyàn kéèyàn má lọ jagun. Ṣùgbọ́n Sunday Igboho rí pé wọ́n ń pa wá, ó sì gbéra pa. Sẹ́lu ẹni téèyàn bá lè kún lọ́wọ́ sọ àyè kéèyàn tó máa fẹnu tàbùkù ẹ̀. Ẹja tó mẹ́lò mẹ́wàá wọ́n pọ̀.
Jẹ́ coordinator èrò local government. Mi ò wá láti wá bú anybody, mi ò wá láti wá bà anybody jẹ́, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ gbọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ oríṣiríṣi rọ́ tí ò jọra wọn tẹ́ ń fi wéra wọn yẹn, ẹ mọ̀ nǹkan kan, ẹ dẹ̀ mọ̀ many things. OPC tó jáde àti gbogbo ẹgbẹ́ tó jáde ló OPC tí ń rẹ́ ni o. Ìgbà tó OPC jáde, Fàkásí jáde, Arẹwà jáde. Àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó jáde nílùú kọ̀ọ̀kan, ẹgbẹ́ mélòó ló sì ń generate nílẹ̀ Nàìjíríà ń sìn? OPC sì ń generate ní àbí Fàkásí ló ń generate àbí Arẹwà? Ẹ béèrè lọ́wọ́ ara yín. Gudugudu méje tí OPC ṣe ní Kàròjèrè kò ló ń kà. Lẹ́yìn ìgbà yẹn làwọn Fàkásí tó jẹ́ lu Yíbò lọ́hùn.
Ṣé ń gbọ́? Ó nígbà tí OPC jáde, Bakassi jáde, Arẹwà jáde. Ó ní OPC ò sí mọ́, ó ní Arẹwà ò sí mọ́, Bakassi ò sí mọ́, ó ní OPC kan ló kù. Ó ní gudugudu méje tó OPC ṣe lọ́PC ṣe wà. Ẹ dákọ̀, ẹ dákọ̀ gudugudu tẹ́ ẹ ṣe. Táyìn náà bá ti mọ sàwọn ìgbésẹ̀ kẹ́ ẹ mọ jà àwọn ogun kan, ìtẹ̀yìn bá ṣe náà fún ọmọ bí èèyàn relevant dájúdájú. Ẹ̀yin náà yàtọ̀ sí Bakassi tí ó sì mọ̀.
Táyà pé kẹ̀kẹ́ wá sórí media kí á mọ̀ jánu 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 nìkan náà la máa ń gbọ́. Ẹ ní dákọ̀ ogun kan tẹ́ ẹ jà, ẹ ní dákọ̀ àwọn ọmọ tẹ́yìn lọ túlẹ̀. Ó yá o, èmi olórí OPC ní agbọ̀n Ọ̀yọ́ o, ó yá o, èmi náà a lọ wọnú igbó kan o, a lọ ká àwọn kan wá o. Ìdí tátà yìí náà bá ṣe lẹ́ẹ̀fi sọ fáyé pẹ́ ṣiṣẹ́ kìí ṣẹ̀gàn.
Wọ́n jáde làwọn náà ṣe ìsákàbà náà separate àdẹ́dọ̀ dídà wọn dà. Arẹwà tó jẹ́ tàwọn Haúsá, àwọn náà dà. Ó ṣe wá jẹ́ pàwọ́ ta ní nǹkan kó wá ta dá kínní sílẹ̀, kí ló dé ta gbá lárugẹ, ta gbé lárugẹ, kájọ mọ nǹkan tájọ ṣe, kájọ sponsor ẹni, kájọ gbé ẹni lárugẹ, kẹ́ni ilé ní way forward. Inú níbí ni òun lẹ́ ń bá ká, kò dẹ̀ lè jẹ́jọ́ lójú fún yín. Ṣùgbọ́n mi fẹ́ jẹ́ kẹ́ mọ ẹni tẹ́ ń pè látọ̀ yìí, Sunday Igboho, kó máa rí mi, kó dẹ̀ máa wò mí. Mi ò lo spec, mi ò lo glass. Kó ti wá sájàrí o níbi ilẹ̀ tí ó kùn ẹ̀, ilẹ̀ tí ó kùn ẹ̀, egungun ẹran náà fi lé ẹ o. Tó bá rántí ìyẹn dúró bẹ́ẹ̀ ní nǹkan bí ọdún 6 sẹ́yìn ń sìn, ọba Sákì Àrígidì ó wá ṣe wedding fọmọ ẹ̀ ní Àjàǹbí báyìí. Wọn ò yín fight ẹ o, ìwọ pẹ̀lú àwọn Kazeem tẹjọ wá. Ìgbéraga tó wọ̀ lọ́dún yẹn náà nìyẹn. Bàbá yóò tiẹ̀ tí ì di Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọba Adémọ́lá mi ò pórí ọba Sábúrú Elégùṣì, òun ló ń sọ fún eléré tó ń ṣeré ní ọjọ́ yẹn lọ́hùn wípé àwọn tó wọlé pẹ̀lú aṣọ ìgbéraga yẹn tí wọn mọ̀ pórí adé bíi márùn wà lórí ìjòkó láti wá kí n pé tó bàbá yìí kẹ́kẹ́ o, aṣọ ìgbéraga yìí náà ni. Eléré òkè wọn tí wọ́n fi kúrò ń bẹ pẹ̀lú pẹtimẹ́tò owó wọn tó gbé wá, ojú tí wọ́n pẹ̀lú owó tó gbé wá ń jẹ́ yẹn lọ́hùn. Kí ni wá dé?
Ṣé ń gbọ́? Nígbà tó yẹ kẹ wá sọ tẹ́yìn náà ṣe, Olóyè Sunday Igboho àmọ́ bá ó lásọ gbéraga àlejò alára ní gbéraga, ó wọ́ tiẹ̀ ni ló ṣe ń gbéraga. Ṣé ó ń gbéraga ló wá? Ṣé ìgbéraga tó wá ń ṣe ló ń disturb tí yín? Ṣé àníkẹ́ ẹ dúró, kẹ́yìn náà wá, kẹ́yìn náà jáde, kẹ́yìn kúra yín jáde, kẹ́yìn náà lọ gbà wọn wálẹ̀. Ẹ sọ pé nìkan wá ń ṣe gbéraga. Ṣé ti pọ́n gbà wọn mọ́lẹ̀ ń lọ party ń lọ ṣé ìyún ní gbéraga? Ìgbéraga ló wá ń sọ ń bì. Ṣé ọ̀rọ̀ gbéraga la ń sọ? Wọn ní káwọn ọmọ jáde ọ̀sán pé ẹ kẹ́ wà, ẹ wà personally, ẹ kẹ́ mọ bò kọ́ Sunday Igboho jẹ́ lásán, ẹ̀ ń ṣe gbéraga. Tí wàá gbéraga, ìwọ náà gbéra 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 janlẹ̀.
Tó fi jẹ́ pé ẹni tó bá ń ṣe oríyìn, à ń gbé lárugẹ. Ẹ lọ dá security kan lẹ̀, ẹ lọ dá kinní kan lẹ̀, ó tiẹ̀ ti dáǹsì. Ebi Lagos, Ọ̀yọ́ State governor ti pàṣẹ, ó lẹ́ni tí òun ò bá fún ní ọ̀dà, whatever security tó bá jẹ́, tó bá wọnú side ọ̀dọ̀ òun, ó máa dí ara ẹlẹ́bi. Ọmọ ọlọ́mọ lẹ fẹ́ rán níṣẹ́ torutoru, kẹ́yìn wá jókòó, kẹ́ máa fẹ̀yìntì, kẹ́ ló fẹ́ dé, ó fẹ́ dé. Ẹ rò pé ẹni tẹ́ ń bá ta Ààrẹ Gani Adams kò lọ́pọlọ? Ó ní ọpọlọ, ó kàwé, ọ̀mọ̀wé ni. Eléyìí ò ṣẹ̀dí pé gbà tó fẹ́ lọ jàjàgbara lọ ẹ̀sẹ̀ tó lọ kàwé, graduate ni, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Bàbá yìí ó ní ọpọlọ, ọpọlọ tó ti fi ń tó bọ̀ láti bí 35 years títí tì náà, tí ó bàjẹ́ lọ́wọ́ ẹ̀, tí ó dẹ̀ ní bàjẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yìn kan wá lọ dé ìgbà yẹn lẹ kọ́kọ́ kó ẹgbẹ́ kan jọ, ẹ ní kí ló orúkọ ẹ̀, Yorùbá kinní kan, whatever. Ẹ sa gbogbo anybody jọ, ẹ gbowó, ẹ ra Helios. At the end of the day, zero ni. Èmi gẹ́gẹ́ bí ẹni pé mi ti sọ tẹ́lẹ̀ rí, mo níjọ́ tí n bá wà níbi tó bá ti pé nǹkan tí mo rí lójú mi, tí mo fojú mi rí, wàláì tàláì, tó bá ti jí láàárọ̀ láàárọ̀ báyìí, èmi ni màá máa nu bàtà ẹ̀, kó tó wá jẹ́ pé kò ṣe level ẹ̀. Lọ́wọ́ gbogbo àwọn ọmọ Gani náà lọ wò, èyí tó kéré ló ń lorú eléyìí. Everybody wa wà òkè adẹ̀rí yìí, tógun bá dẹ̀ tún dé náà, á wà ní. Àwọn tí ò tiẹ̀ jáde sọ̀rọ̀ rárá, a lot ni wọ́n. A wà ní 57 country OPU ní Europe. Ẹ̀yin kan ẹ wá jáde, ẹ wá ń sọ yí pé kò sí bẹ́ẹ̀ ṣe rí. Ẹ̀yin kan wá ń sọ yí pé Gani ti bá wò ní gbogbo káàárọ̀ òjíire, ní gbogbo any corner, everywhere. Níbo ló máa dé tó bọ́mọ OPC? Ìgbẹ́tàláyé yà sílẹ̀, òun ló ń rùn o. Ìgbẹ́ yẹn yìí máa máa rùn kiri ni. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ Abíọ́lá títí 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 tí tí bàbá yẹn fi lọ gba òmìnira fún wa, tí bàbá yẹn ò fi dúró jẹ́ nìyẹn o. Ṣùgbọ́n eléyìí, ọwọ́ tó bá jẹ́, ọwọ́ tó bá ṣẹ́gun sí ló máa jẹ́. Bàbá yìí máa jẹ sí ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ọba lè pé ọba ò pé 12, ààfin olórí lè pé 12, Ààrẹ Ọ̀nà Kakanfò pé méjì nílẹ̀ Yorùbá o. Táláyé tó dé ayé ló ti ń ṣẹlẹ̀, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Ẹ lè lọ fi ẹnìkan jóyè ibì kan, kò kàn mí. Ẹ tiẹ̀ dúró náà, ẹ máa ń pe olóyè Sunday Igboho. Níbo náà ti fún lóyè oyè bò? Kí ló jẹ irúkọ?
Ṣe ẹlọkùnrin ẹlẹ́nu rúnrìn ẹ̀, ta ló bá lè Ọ̀nà Kakanfò dóye láì Kakanfò pé méjì ẹ kò tẹ̀lé pé méjì. Tá ń bá lè Kakanfò dóye sáà ní sáà láàrẹ̀ Ọ̀nà Kakanfò, sáà láàrẹ̀ Ọ̀nà Kakanfò mọ́ ni. Sunday Igboho oní Sunday Igboho mọ̀ ọ́n jẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò láàrẹ̀ Ọ̀nà Kakanfò mọ̀ ọ́n jẹ́. Ẹ̀yin ọmọlẹ́yìn náà lẹ́ ń wálé wá ń discriminate, Lẹ́yìn fi kan compare kan, lẹ́yìn fi kan condemn kan. Ẹ wò, wọ́n pọ̀ tí mo kó wá, mi ò mọ tí mi mọ tí wọ́n wá sí lọ́wọ́ online.
Ọ̀rọ̀ security ó ṣe ọ̀rọ̀ kan tá a máa fi parọ́. Security kọjá kan tí ìwọ tó lọ dá ìrù ẹkùn lẹ̀ tẹ́ máa wá kóra yín lọ sínú bó tẹ́ máa lẹ́ fly drone. Is that the way they handle security? Abalẹ̀ Yorùbá jẹ́ o, tá a bá fẹ́ sọ̀rọ̀ pa security, Yorùbá máa sọ̀rọ̀ ní àkàrà òǹpa ló kápẹ́ ẹ̀gbọ́n ògìrìwó ká mú yan ká fi sáyẹn bọ́ ló máa fi dá yẹn lára. Tá a bá sọ̀rọ̀ pa ìjà agbára ẹ̀ tó mọ̀ pa security ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams kò láfiwé o.
Ṣe gbọ́, wọ́n pọ̀ tí wọ́n pọ̀ o, mo kàn káwọn mẹ́ta yẹn wá ni. Ó ní àkàpọ̀ nǹkan lówó ló kó pẹ̀ ọ̀rọ̀ gidi. Ta ní ká sọ̀rọ̀ ká mú yangan ká fi sá yangan ló dá yangan la? Ta ní ká sọ̀rọ̀ ẹni tó lè kojú security? Ìbà Gani Adams ni. Èmi ò kú ní nǹkan kan nínú pẹ̀lú rẹ̀. Pọ̀yìntà rẹ̀ sọ ni wípé àwọn káwọn tó lè káwọn ọmọ àwọn jáde, àwọn ó gba ọ̀dà láti bí, ọ̀dà láti bí, ọ̀dà láti bí. Olóyè Sunday Igboho sì nídìí ọ̀dà kankan láti káwọn ọmọ rẹ̀ jáde. Ètò ìṣẹ́gun bá káwọn ọmọ rẹ̀ jáde, sọ ẹ kẹ́yìn ọmọ OPC, sọ ẹ kẹ́ wá mọ́ bàjá ni, sọ tó ń téèyàn búyàn sí, tó ń téèyàn búyàn sí. Ẹgbọ́n tó bìyàn náà sọ lẹ́ẹ̀kan, wọ́n ń tì ní àwọn tó sì ń tì tán bá ti pa kẹ́nìkan kẹ́nìkan. Bí yóò bá ṣe rògbò sí ayé ni ó ṣe lò, ẹni kò lè tí ẹnì kankan. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti ní kan ṣe bẹ́ẹ̀ sì mọ́ sọ̀rọ̀ nù. Èmi kẹ́kọ̀ọ́ àwọn fídíò fọ́nrán ìwá láti fi bá ààrẹ Gani Adams sọ̀rọ̀ ni. Mo sì mọ́ sọ gbogbo táwọn ọmọ eléyìí sọ yìí àfẹ́ lásìkò yìí. Mo sì mọ̀ fẹ́ bá pàṣẹ wípé kí ẹ̀fẹ́ kọ́ ọmọ OPC yẹn kó sọ̀rọ̀ mọ́, kò sí oníyọ̀ ọmọ OPC náà tí ó gbẹ̀pọ̀n sí, mo ní sọ̀rọ̀ mọ́. Kí la fẹ́ fi ọ̀rọ̀ wọn ṣe ní ìsìn nígbà tán jí wa láwọn kó, tán jí wa ní ìyàwó kó, tán jí àwọn bàbá wa kó, tán jí àwọn ìyàwó wa kó, tán jí àwọn ẹ̀gbọ́n wa kó, tán jí àwọn àbúrò wa kó? Ṣẹ́jà àgbà wa ló kà wá alágbára kù? Bólú ìṣẹ̀lẹ̀ bá wọgbó táì Gani Adams tán láwọn ò lè risk life àwọn ọmọ àwọn wọgbó, ẹnìyàn kò mẹ́ni kankan sí, ìjọba ò bọ́ ẹnì kankan sí, ìjọba ò lọ mẹ́ni kankan kọ̀rọ̀ yàrá sí náà. Ó sì wá di pé ojoojúmọ́ làwọn ọmọ OPC wá ń jáde tí wọ́n sọ̀rọ̀ sórí Sunday Igboho ní tó ń dùn mí nìyẹn. Táwa sì ń retí pé kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wọn kẹ́ ẹ dá wọn lẹ́kun wípé kìí ṣe ogun tó kù wá kú ni. Bá sì dá wọn bí wọn ò ṣe ní jí wa kó lọ mọ́, pàápàá jùlọ àwọn tó ti jí kó lọ, bá ṣe rí wọn padà, òun ni mo rò pé ó yẹ kó kọ́ wá kú. Torí ilẹ̀ Yorùbá lónìí, ó kẹ̀yà pé tògùnmọ̀ṣọ́, torí pé àwọn tó kún mẹ́ ń pọ̀ tí yóò ṣẹlẹ̀ rí ni. Ojoojúmọ́ wọ́n jiyàn gbé lórí Yorùbá, wọ́n jiyàn gbé lóńdó, náà jí gbé lẹ́kìtì, náà jí gbé lọ́wọ́, náà jí gbé káàkiri. Gbogbo ẹ̀mọ́ OPC ẹ̀sìn lẹ̀pọ̀ káàkiri. Níbi agbọ̀n bí tẹ́yìn náà bá dìmú, ẹ̀yin náà bá wa ṣètò ààbò bẹ́ẹ̀, kẹ́yìn náà káwọn kan sòdì bẹ́ẹ̀ bá lè bá wọn gbà wọ́n pé ká máa dúró de ìjọba. Ìjọba ó fi sójà lẹ̀, yóò fi mílítì, yóò fi ogun wọn lẹ̀. Ẹ̀yin wá ní òwò àmọ́ pèpè ẹ̀yin lẹ lè ṣe, ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀wọ́ ọpẹ́ ẹ lè ṣe. Ààrẹ bá Gani Adams, ẹ dákun, ẹ bá pa ọmọ yìí kẹsì tó kún wà kú ni. Bá a ṣe ṣe gbogbo ẹ̀, bá a ṣe kó papọ̀, bá a ṣe kó papọ̀ tí wọn ò ṣe ní pa wá mọ́, àwọn tó ti kó lọ, bá a ṣe ní wọn gbà padà. Èmi rò pé tó kọ́ wà kú nu ẹ láṣẹ lórí mi tẹ́ fi wò ní fọ́ ẹ. Kí n tó lọ, iléeṣẹ́ Renix, àwọn ni wọ́n ń po ewé àtegbò pọ̀ tí wọ́n ń sọ di odidi, tí wọ́n sì fi po oògùn ìbílẹ̀ fún onírúurú àìlera tẹ́yàn bá ń kojú. Fún wọn tí wọ́n bá fẹ́ wá nífẹ̀ẹ́ sí oògùn wọn, nọ́mbà tó pọ̀ sí wà lórí fún wọn yẹn ó tẹ́ fi wò ní òní fọ́, ó tẹ́ fi wò ní di. Mo kí wa lábọ̀ lábọ̀ yìí àlàbọ̀ ìbọ̀ iṣẹ́.